A ò ní fún ẹnikẹ́ni ní ààyè láti dá wàhálà sílẹ̀ láàrin Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Àwọn aṣáájú ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé kò ní sí ààyè fún ogun abẹ́lé láàrin ìlú méjèèjì mọ́. Dípò bẹ́ẹ̀, àwọn yóò fi ọ̀rọ̀ yanjú gbogbo rẹ̀ ni. Níbi ìpàdé oníròyìn kan ní ààrẹ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Great Ife Movement, Ọ̀gbẹ́ni Fẹ́mi Oyeyinka, ti sọ pé púpọ̀ nǹkan làwọn èèyàn ìlú Mọdákẹ́kẹ́ ń ṣe báyìí tó tún lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú méjèèjì. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn ọ̀hún ni bí wọ́n ṣe ń fi baálẹ̀ jẹ láwọn agbègbè Ifẹ̀, bí wọ́n ṣe ń gbé pátákó ajúwe, kíkùnà láti san ìṣákọ́lẹ̀ láwọn oko tí ó jẹ́ ti Ifẹ̀. Ó ké sí àwọn aṣáájú ìlú Mọdákẹ́kẹ́ láti bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ kí wọ́n ṣe ohun tó tọ́ tí yóò sì mú àlàáfíà wà láàrin ìlú méjèèjì. Ó ní ìrírí ti fi hàn pé bí ogun bá wáyé fún 20 ọdún, ìfikùnlukùn náà ni yóò padà yanjú rẹ̀. Gbogbo ẹ̀mí tó ti lọ kò ní ṣe dá padà, àwọn nǹkan míì tó ti ṣòfò kò ní ṣe rí padà. Ó ní láìpẹ́ yìí ni Ọba Joseph Toríọlá lọ sí ààfin Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, tó sì fún ní ọ̀wọ̀ àti ọlá tó tọ́ sí. Ó ṣàlàyé pé ìlú méjèèjì tí ń gbé papọ̀ ní nǹkan bíi 100 ọdún sẹ́yìn, ṣe ni wọ́n gbọ́dọ̀ gbà láti gbé papọ̀ pẹ̀lú àlàáfíà, nítorí ogun kì í bímọ tó dára. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ láti ìkànnì Wisdom Television.